Ẹ jẹ́ máa kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Àkójọpọ̀ ìròyìn rèé fún tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti rọ́wọ́ tó ọkùnrin afurasí kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Franklin Akínyọ̀sóyè fún gbígbé orí ènìyàn pamọ́ sí ilé. Afurasí ọ̀hún ni wọ́n ní iṣẹ́ ayàwòrán ló ń ṣe, tí ọwọ́ agbófinró sì tẹ̀ ní agbègbè Léwùrò. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, Akínyọ̀sóyè ni wọ́n ní ó gbé orí ènìyàn sínú àpò kan tí ó sì gbé pamọ́ sí igun ilé tó ń gbé. Àmọ́ bí bàbá onílé rẹ̀ ṣe kẹ́ẹ́fín àpò náà níbi tí ó gbé e sí, ó mú ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí, ó sì ṣokùnfà bí ọwọ́ òfin ṣe tẹ̀ ẹ́. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ìyáàfin Fúnmiláyọ̀ Ọdúnlami, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé arákùnrin kan, Franklin Akínyọ̀sóyè, ẹni ọdún 26, 26 years, tí ó ń ṣe iṣẹ́ ayàwòrán tí ó sì ní ilé ìtajà aṣọ òyìnbó boutique ní ìlú Ondo ni ó ti wà lákọlò àwọn báyìí látàrí wípé bàbá onílé rẹ̀ kẹ́ẹ́fín àpò tí ó gbé wọlé, tí ó sì bi í léèrè pé kí ni ó wà nínú àpò ọ̀hún kí ó ṣí i. Ṣíṣí tí ó máa ṣí àpò náà ni ó rí wípé orí ènìyàn ló wà nínú rẹ̀, tí ó sì ta kọ́sọ́ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Níbẹ̀ ni afurasí ọ̀hún ti wá jẹ́wọ́ wípé oníṣègùn kan ló gbé e fóun ní ìlú Ìkirè, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, kí iṣẹ́ òun kó lè bá a máa rú gọ́gọ́ sí i. Ṣé Yorùbá bò wọ́n ní orí yẹyẹ ní mògùn ta ìṣẹ́ ló pọ̀. Ọpẹ́lọpẹ́ iléeṣẹ́ ọlọ́pàá Ìlẹ̀mbà Division nílùú Èkó tó kó arákùnrin kan yọ lọ́wọ́ ìyà àlùpàmọ́kùú. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún ikọ̀ akọ̀ròyìn lónìí wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní Ọjọ́bọ̀ nígbà tí arákùnrin náà tó ran ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́ láti bá sìnkú ọmọ wọn. Àmọ́ ọ̀rọ̀ náà bẹ́yìn yọ mọ́ ọn lọ́wọ́ nígbà tí àwọn ará àdúgbò tó rí òkú ọmọ lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dájọ́ ìyà sí i lára lóríṣìíríṣìí. Wọ́n lérò wípé ńṣe ló jí ọmọ náà gbé tí ó sì pa á láti fi ṣètùtù ọlá. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyà lọ́wọ́ àwọn ará àdúgbò, wọ́n fà á lé ikọ̀ agbófinró lọ́wọ́. Níbẹ̀ ni ó ti wá ṣàlàyé wípé ìrànlọ́wọ́ lásán lòun ṣe fún ọ̀rẹ́ òun àtìyàwó rẹ̀, nítorí ọmọ wọn náà ti ń ṣàìsàn tipẹ́ kó tóó di pé ikú padà mú un lọ nílé ìwòsàn tí wọ́n gbé e lọ. Iléeṣẹ́ ọlọ́pàá kàn sí àwọn òbí ọmọ tó kú ọ̀hún, tí wọ́n sì fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni o, òtítọ́ ni ọ̀rọ̀ náà ṣe, ó ran àwọn lọ́wọ́ ni láti sìnkú ọmọ náà, kì í ṣe pé ó jọmọ gbé rárá. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ arákùnrin kan ẹni ọdún 55, 45 years, Bankole Ọ̀gíní, lórí ikú tó pa arábìnrin kan. Òkú arábìnrin ẹni ọdún 55 kan ni wọ́n rí nínú yàrá ilé afurasí ọ̀hún, tí àwọn ẹ̀yà ara rẹ̀ kọ̀ọ̀kan sì ti kúrò níbẹ̀. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ṣe sọ, Ìyáàfin Fúnmiláyọ̀ Ọdúnlami fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní ọmọbìnrin kan ni ó mú ìṣẹ̀lẹ̀ náà wá sí àgọ́ ọlọ́pàá wípé ìyá òun ní ọ̀rẹ́kùnrin rẹ̀ tẹ́lẹ̀ rí Bankole Ọ̀gíní pè pé kí ó wáá rí òun nílé, tí ìyá òun sì lọ sílé ọ̀rẹ́kùnrin rẹ̀ tí kò sì padà wálé mọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ó ti wà ní pípa. Lẹ́yìn tí ọmọbìnrin náà ti ń pe ìyá rẹ̀ tí kò lọ, ni ó lọ sílé ọ̀rẹ́kùnrin màmá rẹ̀ tí ó sì bá òkú ìyá rẹ̀ nínú yàrá ọ̀rẹ́kùnrin náà, tí ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ sì wà ní dídì lókun. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó gbogbo ẹ̀yà inú rẹ̀ síta, tí gbogbo ara òkú náà sì ṣàfihàn wípé wọ́n da omi gbígbóná sí i lára. Afurasí ọ̀rẹ́kùnrin náà tí ó ń gbé ní agbègbè Òkè Àró, Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, ó ti wà lákọlò àwọn ọlọ́pàá báyìí. Kò ní jù báyìí lọ fún àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti tẹ subscribe tán, ẹ tẹ àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn. Ẹ máa rí option mẹ́ta níbẹ̀, èyí tó jẹ́ option all, ìyẹn ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé àwọn ìròyìn jáde lórí ìkànnì yìí, lẹ máa máa láǹfààní láti máa wò wá.
Ẹ máa bá mi share ẹ̀, ẹ comment, ẹ like, ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì wá, ẹ ṣeun gan-an ni.